Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́ rẹ lé ní ọdún 2024 yìí ní orúkọ Jésù. Àmín. Ní òní ní ọjọ́rú, ọjọ́ 17 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìwé ìrántí apá kejì. Ẹ̀kọ́ Bíbélì wa la ó rí nínú ìwé Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 8 sí 13 àti Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 1 àti 2. Ẹ́sọ́dù orí 17 bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8 dé 13, ó kà báyìí. Nígbà náà ni Amaleki wá, ó sì bá Ísírẹ́lì jà ní Rẹfidimu. Mósè sì wí fún Joṣua pé, yan ènìyàn fún wa, kí o sì jáde lọ bá Amaleki jà. Ní ọ̀la lèmi ó dúró lórí òkè, èmi tí ọ̀pá Ọlọ́run ní ọwọ́ mi. Joṣua sì ṣe bí Mósè ti wí fún un, ó sì bá Amaleki jà, àti Mósè, Áárónì àti Húrì lọ sórí òkè náà. Ó sì ṣe nígbà tí Mósè bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì á borí, nígbà tí ó bá sì rẹ ọwọ́ rẹ̀ sílẹ̀, Amaleki á borí. Ṣùgbọ́n ọwọ́ kún Mósè, wọ́n sì mú òkúta kan, wọ́n sì fi sí abẹ́ rẹ̀, ó sì jókòó lé e. Áárónì àti Húrì sì mú lé ọwọ́ ró, ọ̀kan ní apá ìkíní, èkejì ní apá kejì. Ọwọ́ rẹ̀ sì dúró gan títí tí ó fi di ìwọ̀ oòrùn. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn, Joṣua sì fi ojú idà ṣẹ́gun Amaleki àti àwọn ènìyàn rẹ̀ túútúú. Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 1 àti 2, ó kà báyìí. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Olúwa rán mi láti fi àmì òróró yàn ọ́ lé ọba lórí ènìyàn rẹ̀, lórí Ísírẹ́lì. Nítorí náà nísinsìnyí ìwọ fetí sí ohùn ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi rántí èyí tí Amaleki ti ṣe sí Ísírẹ́lì, bí ó ti lùmọ̀ dè é lé ọ̀nà. Nítorí náà òun gòkè ti Íjíbítì jáde wá. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 2. Èyí ni ohun tí Olúwa àwọn ọmọ ogun wí, èmi yóò jẹ àwọn Amaleki níyà fún ohun tí wọ́n ti ṣe sí Ísírẹ́lì nígbà tí wọ́n dè wọ́n lọ́nà nígbà tí wọ́n ń bọ̀ láti Íjíbítì. Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 2. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá, mo dárúkọ àwọn dáradára tí ó lè ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ọlọ́run nígbà tí a bá ṣí ìwé ìrántí fún ojú rere wọn. Lónìí, màá tẹ̀síwájú nínú ìjíròrò yìí nípa wíwo ohun tí ó tún lè ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Ọlọ́run nígbà tí ó bá ṣí ìwé ìrántí nípa wọn. Ní àwọn ibi kíkà wa ti òní, àwọn ará Amaleki dojú ìjà kọ Ísírẹ́lì láì ní ìdí. Ọlọ́run sì ṣe àkọsílẹ̀ ibi wọn fún wọn. Ó tún ṣèlérí láti pa wọ́n rẹ́ kúrò lórí ilẹ̀ ayé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, a mú ibi tí wọ́n ti ṣe sí àwọn ọmọ Ísírẹ́lì wá sí ìrántí. Ọlọ́run sì pàṣẹ fún Sọ́ọ̀lù láti pa wọ́n rẹ́ kúrò lórí ilẹ̀ alààyè. Mo gbàdúrà pé a kò ní ṣí ìwé ìrántí búburú fún ọ ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, a ṣí ìwé ìrántí búburú fún àwọn ènìyàn nítorí ẹ̀ṣẹ̀ ọkùnrin àti obìnrin àkọ́kọ́ nínú Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 19, èyí tí ó kà pé nínú òógùn ojú rẹ ni ìwọ yóò máa jẹun títí ìwọ yóò fi padà sí ilẹ̀, nítorí inú ilẹ̀ ni a ti mú ọ jáde wá, erùpẹ̀ ilẹ̀ sá ni ìwọ, Ìwọ yóò sì padà di erùpẹ̀. A tún mẹ́nu bà ìrántí búburú yìí nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23 àti nínú Róòmù orí 6 ẹsẹ̀ 23. Olùfẹ́, ọ̀nà kan tí o fi lè bọ́ lọ́wọ́ àbáyọrí tó wà nínú ibi ìrántí búburú tí a kọ nítorí àìgbọràn àwọn òbí wa àkọ́kọ́ ní abala tó parí Róòmù orí 6 ẹsẹ̀ 23, èyí tó kà pé ṣùgbọ́n ẹ̀bùn Ọlọ́run ní ìyè àìnípẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ kan ṣoṣo láti jáde kúrò nínú ìwé ìrántí búburú yìí. Ọ̀nà náà sì ni Jésù Kristi, bí a ṣe rí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6. A ta ẹ̀jẹ̀ Jésù sílẹ̀ lórí àgbélébùú ní Calvary láti pa gbogbo ipa àbáyọrí ìrántí búburú yìí rẹ́ fún gbogbo ẹni tó bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Olùfẹ́, tí o kò bá tí ì jọ̀wọ́ ayé rẹ ní tòótọ́ fún Jésù, kò sí ọ̀nà fún ọ láti bọ́ lọ́wọ́ àbáyọrí ńlá ìwé ìrántí búburú yìí, nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn Ọlọ́run ni ìyè àìnípẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23. Jọ̀wọ́ ohun gbogbo fún Jésù lónìí kí o sì máa gbé ìgbé ayé mímọ́ bí o kò bá tíì máa ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn èyí nìkan ni o lè ní ìrírí àánú Ọlọ́run tí a sì lè fi ṣí ìwé ìyè fún ọ. Mo kéde pé kí gbogbo ìwé ìrántí búburú tí a ti ṣí nítorí rẹ di títì pa láéláé láti òní lọ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí. Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ kan ṣoṣo láti bọ́ nínú ìwé ìrántí búburú yìí. Ọ̀nà náà sì ni Jésù Kristi. Gbà á sínú ayé rẹ lónìí. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.